Ìyàwó Jandor, olùdíje fúnpọ̀ gómìnà PDP, ṣètò ìpolongo ìbò fọ́kọ ẹ̀. Olùdíje dupò gómìnà lẹ́gbẹ́ òṣèlú PDP, Abdulazeez Ọlájídé Adédìran, táwọn èèyàn mọ̀ sí Jandor, ti ṣàfihàn ìyàwó ẹ̀ Mariam Adédìran fáwọn ẹgbẹ́ òṣèlú PDP. Ìyàwó Adédìran tó fi orílẹ̀-èdè Amẹ́ríkà ṣebùgbé yìí làwọn èèyàn kò tí ì fi bẹ́ẹ̀ máa rí níbi ètò ìpolongo ọkọ ẹ̀ látìgbà tí ìpalẹ̀mọ́ fún ètò ìdìbò ọdún 2023 ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n obìnrin náà ti jáde síta báyìí tó sì ń polongo ìbò fún ọkọ ẹ̀ ní kíkankíkan. Lásìkò tó ń sọ̀rọ̀ níbi ètò tí wọ́n ṣe pẹ̀lú àwọn obìnrin àtàwọn aṣáájú ẹgbẹ́ PDP nípìnlẹ̀ Èkó lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 14 oṣù kẹta ọdún yìí, nílé ìpolongo ìbò ẹgbẹ́ wọn tó wà lágbègbè Ìkẹjà nípìnlẹ̀ Èkó ni Mariam ti sọ pé gbogbo akitiyan àwọn tí wọ́n ń tẹ̀lé ọkọ òun kò ní í já sásán, nítorí ìrọ̀rùn àwọn èèyàn, pàápàá jùlọ àwọn obìnrin àtàwọn ọmọdé, ló jẹ ọkọ òun lógún. Mariam, tínú ẹ̀ ń dùn ṣìnkìn sí báwọn èèyàn ṣe túyáyá jáde láti ṣàtìlẹ́yìn fún wọn, ṣàlàyé pé àsìkò ètò ìṣèjọba PDP yóò tu gbogbo àwọn olùgbé Èkó lára, ìgbé ayé wọn yóò sì yí padà sí ti dáadáa. Bákan náà ló tún bu ẹnu àtẹ́ lu àwọn olóṣèlú tí wọ́n ń kówó sílẹ̀ láti ṣe ìpolongo ìbò tako ọkọ ẹ̀ àti ìdílé ẹ̀ nítorí pé òun kò sí lórílẹ̀‐èdè yìí pẹ̀lú ọkọ òun. Gẹ́gẹ́ bí àlàyé tó ṣe, ó ní láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lòun ti gbárùkù ti ọkọ òun lórí ètò òṣèlú yìí, kódà pẹ̀lú bó ṣe jẹ́ pé òkè òkun lòun wà. A jọ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ni o. Bẹ́ẹ̀ ló jẹ́ pé àsọyépọ̀ wà láàrin èmi àtọkọ mi pé kóun wà ní Nàìjíríà láti máa ṣe gbogbo ètò, kémi sì wà pẹ̀lú àwọn ọmọ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Nǹkan táwọn èèyàn ń ṣe nítorí òṣèlú lórí ẹ̀rọ ayélujára ń bà mí lọ́kàn jẹ́ jọjọ. Èmi kì í ṣe èèyàn kan tó máa ń lo àwọn ẹ̀rọ ayélujára yìí lọ títí, ṣùgbọ́n gbogbo nǹkan tí wọ́n ń ṣe síbẹ̀ ni mò ń rí kà. Nígbà tó ń gbóṣùbà káre fáwọn obìnrin lórí bí wọ́n ṣe gbárùkù ti ọkọ ẹ̀ lórí àfojúsùn ẹ̀ láti sọ ìpínlẹ̀ Èkó di dáadáa, ó ní: "Mo nífẹ̀ẹ́ yín, mo fẹ́ràn yín gan-an. Bó sì tilẹ̀ jẹ́ pé ọjọ́ ìbò yìí ti súnmọ́lé, a sì ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti jọ ṣe. Mo nígbàgbọ́ pé Ọlọ́run á dé ìgbìyànjú wa ládé, a ó sì jáwé olúborí." Nínú ọ̀rọ̀ tiẹ̀, Jandor tó sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà pé láìsí bàbá ìsàlẹ̀ kan, òun yóò gbégbá orókè nínú ìbò, òun yóò sì rí i dájú pé gbogbo ọrọ̀ Èkó lòun fi ṣiṣẹ́ fáwọn olùgbé ibẹ̀, ní òun ní Ọlọ́run lẹ́yìn, àwọn èèyàn òun náà sì wà lẹ́yìn òun láti fẹ̀yìn ìjọba tó wà nípò yìí tì. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ni wọ́n ti ń gbé nípa ìdílé ọkùnrin ẹni ọdún 35 yìí ṣáájú àkókò yìí. Wọ́n ní kò níyàwó, bẹ́ẹ̀ ni wọ́n ń pẹ̀gàn igbákejì ẹ̀ náà, Fúnkẹ́ Akíndélé, pé òun náà kò ládé orí, àti pé dípò igbá òṣèlú tí wọ́n gbé, káwọn méjèèjì jọ ṣègbéyàwó, nítorí kò ní dáa kí tọkọtaya máa darí ìlú. Ṣùgbọ́n pẹ̀lú bí obìnrin náà ṣe jáde láti ṣàtìlẹ́yìn fún ọkọ ẹ̀, ó dájú pé àhesọ àti Àràbù lásán lèébú táwọn èèyàn ń bú olùdíje fúnpò gómìnà nínú ẹgbẹ́ PDP yìí. Lára àwọn tí wọ́n péjú pésẹ̀ síbi ètò náà ni igbákejì olùdíje sípò gómìnà lẹ́gbẹ́ wọn, Fúnkẹ́ Akíndélé, àtàwọn ìgbìmọ̀ aṣẹ́fọkàntán tẹ́lẹ̀ rí, ex-board of trustees lẹ́gbẹ́ wọn, arábìnrin Àdùkẹ́ Maina àtàwọn míín. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.